Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àìrìnjìnà, ẹ ṣeun tí ẹ̀ ń bá mi wò ó láti gbàdégbà. Lónìí, àṣà kàyéfì, àṣà bàmì, àṣà abanilẹ́rù tá a sọ ní ti àwọn èèyàn kan tí wọ́n máa ń ju àwọn ọmọ ọwọ́, ìyẹn babies, láti orí òrùlé tí wọ́n ń pè ní baby dropping. Àṣà yìí wọ́pọ̀ láwọn agbègbè bíi Maharashtra àti Karnataka, pàápàá jùlọ láwọn agbègbè ojúbọ bíi ti Sri Santeswar Temple ní ilẹ̀ India. Báwo ni yóò ṣe rí lára obìnrin kí ó máa wo ọmọ rẹ̀ tí ò tí ju ọmọ oṣù 3 tàbí 4 lọ, kí wọ́n ju ọmọ rẹ̀ fìrìfì látòrí ilé sí ìsàlẹ̀ nítorí pé wọ́n ń ṣe àṣà tàbí orò fún ọmọ náà? Ohun tí àwọn èèyàn yìí máa ń ṣe ni pé bí ọmọ tuntun jòjòló bá ti lè pé oṣù díẹ̀, wọn yóò gbé lọ sí orí òkè ilé. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, láti orí òrùlé àwọn ojúbọ, ìyẹn shrine, náà ti máa ń ṣe orò náà. Lẹ́yìn èyí, wọn yóò ju ọmọ náà fìrìfì sílẹ̀ láti orí ilé tó ga tó ìwọ̀n mítàsì 10 sí 15, tí ó tó ẹsẹ̀ bàtà 30 sí 50, between 30 to 50 feet. Kí wọ́n tó lè ju ọmọ náà látòrí ilé, àwọn èèyàn kan ó ti péjọpọ̀ sí ìsàlẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ọkùnrin kan ó ti di aṣọ ńlá tàbí ìbora ńlá tá a mọ̀ sí blanket mú nísàlẹ̀. Kí wọ́n tó lọ ju ọmọ náà látòrí ilé, àwọn èèyàn kan ó ti péjọpọ̀ sísàlẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ọkùnrin kan yóò ti di aṣọ ńlá tàbí ìbora ńlá tá a mọ̀ sí blanket mú nísàlẹ̀. Aṣọ tí wọ́n ti dì mú dáadáa nísàlẹ̀ yìí ni wọ́n yóò fi gba ọmọ tí wọ́n fẹ́ jù látòkè náà. Lẹ́yìn èyí ni àwọn tó wà lókè yóò sọ ọmọ náà sílẹ̀, tí àwọn tó sì wà nílẹ̀ yóò fi aṣọ náà gbà á. Bí ọmọ bá ṣe ń balẹ̀ ni àwọn tó wà nílẹ̀ yóò gé e. Fún nǹkan bíi 500 ọdún ó lé, over 500 years, ní àwọn èèyàn agbègbè Maharashtra, Karnataka, tí púpọ̀ wọn jẹ́ ẹlẹ́sìn Hindu àti Islam, tí ń gùn lé àṣà mímọ́ ju ọmọ látòrí ilé náà. Kódà wọ́n tilẹ̀ ní àṣà yìí a máa wáyé láwọn agbègbè míì, pàápàá jùlọ láwọn ìgbèríko nílẹ̀ India. A ó wà tún mọ́ bíra wa pé kí ló dé tí àwọn èèyàn yìí ṣe máa ń gùn lé àṣà abanilẹ́rù èyí tí àwọn èèyàn kan rí bí ohun tó léwu gbà. Àwọn mọ̀lẹ́bí tó ń kópa nínú rẹ̀ ní ìgbàgbọ́ wípé ó máa ń mú oríire, àìsìkí, ọrọ̀, ìlera pípé àti ẹ̀mí gígùn bá ọmọ tí wọ́n bá jù látòrí òkè ilé náà. Wọ́n gbàgbọ́ pé ó jẹ́ ọ̀nà láti gbà mú ẹ̀jẹ̀ ṣẹ níwájú àwọn òrìṣà wọn. Bákan náà ni wọ́n gbàgbọ́ pé orò náà yóò jẹ́ kí ọmọ ó lè dàgbà, kí ó sangun, tí láabi ò sì ní lè wáyé sí i. Ẹ wá lè máa béèrè pé ǹjẹ́ àṣà mímọ́ ju ọmọ bí ìgbà tí èèyàn bá ń ju òkò látòrí ilé yìí léwu bí? Ìwádìí fi yé ni pé àwọn ará abúlé àti àwọn tó máa ń gùn lé àṣà yìí sọ pé wọ́n á máa kíyèsára púpọ̀ nígbà yòówù tí wọn yóò bá ju ọmọ látòrí ilé, tí kì í sì yọrí sí ìfarapa bí ti wù kó mọ̀. Kódà àwọn tó nígbàgbọ́ nínú àṣà yìí ni kò tí ì sí ohun tó jọ wípé ọmọ ní ìfarapa rí látìgbà tí wọ́n ti ń ju àwọn ọmọ náà látòkè. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́, àwọn elétò ìlera àti àwọn ajàfún ẹ̀tọ́ ògo wẹrẹ tó fi mọ́ ìjọba ni wọ́n ti fi ojú láìfi wo orò aláǹju ọmọ ọwọ́ látòrí ilé náà. Àwọn aláṣẹ ìjọba nílẹ̀ India ti gbé ìgbésẹ̀ láti lè dẹ́kun àṣà àti orò náà. Ìjọba agbègbè Maharashtra àti Karnataka ti fi òfin de àṣà tàbí orò náà. Àwọn àjọ bíi National Commission for Protection of Child Rights ti júwe àṣà yìí bí èyí tó léwu gbà àti títẹ ẹ̀tọ́ ọmọ kékeré lábẹ́ òfin mọ́lẹ̀. Ọwọ́ tó nípọn tí ìjọba fi mú àṣà yìí ti mú àdínkù bá bó ṣe ń wáyé, àmọ́ ṣá o, ó sì ń wáyé láwọn agbègbè kọ̀ọ̀kan bíi àwọn abúlé àti ìgbèríko nílẹ̀ India. Bí ọ̀pọ̀ ṣe rí àṣà ká máa ju ọmọ látòrí ilé yìí gẹ́gẹ́ bí àṣà nǹkan àjogúnbá tí wọ́n gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ní àwọn kan rí bí àṣà tí ò bá gbà mú mọ́, èyí tó léwu kọjá kèrémí fún àwọn ọmọ ọwọ́. Ó wá yẹ kí a pàbíyú àbídún ọ̀rọ̀ wípé kì í ṣe gbogbo ìlú tàbí agbègbè tó wà nílẹ̀ India ni wọ́n ti ń ṣe àṣà jíju ọmọ ọwọ́ látòrí ilé náà. Kódà àwọn kan gan lára àwọn olùgbé àwọn agbègbè tí ọ̀rọ̀ kàn yìí Wọn ò faramọ́ àṣà tàbí orò náà. Lákòótán, onírúurú àṣà, ìṣe àti orò ló pọ̀ jaburata ní ilẹ̀ India. Kékeré ni èyí sì jẹ́ nínú ọ̀kan-ò-jọ̀kan àṣà àti ìṣe wọn èyí tó mú awuyewuye dání. Ṣé wọ́n ní ohun tó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sí ọmọ ẹlòmíì bí ìlú gángan. Ká tiẹ̀ wá gbà wípé ọ̀kan nínú àwọn abúlé tí wọ́n ti ń ju ọmọ látòrí ilé yìí lẹ́yìn náà ti wá. Ẹ̀yin gẹ́gẹ́ bí ọkùnrin, ǹjẹ́ ẹ máa gbọ́ràn sí àwọn àgbààgbà ní agboolé yín lẹ́nu bí wọ́n bá ní àwọn yóò ṣe orò aláǹju ọmọ fún ọmọ yín tẹ́ ṣẹ̀ṣẹ̀ bí, ọmọ tí ẹ ti ń wá fún ọ̀pọ̀lọpọ̀ ọdún kí Elédùà tó wá dá yín lóhùn lẹ́yìn ọ̀rẹ̀yìn? Gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí ìyá, ǹjẹ́ ẹ̀yin lè lajú yín sílẹ̀ kí wọ́n ju ọmọ yín látòrí ilé sí ìsàlẹ̀ fìrìfì? Ẹ wá rí i pé ó gan tí ọ wàyàmì lórí àìrìnjìnà lónìí. Ẹ jọ̀wọ́, ẹ bá mi subscribe sórí channel yìí, ẹ bá mi subscribe kẹ́ ẹ tẹ notification kó lè wú mi lórí pẹ̀lú àwọn ìwádìí ìjìnlẹ̀ tí mò ń mú wá látìgbàdégbà. Ẹ ṣeun ṣeun tẹ́ ẹ bá mi wo àìrìnjìnà lónìí o. Lóòótọ́, àìrìnjìnà làìrábùkí ọ̀kẹ́rẹ́.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.